Èyí nìdí tí mo fi bá àwọn alárùn ọpọlọ sùn ní gbogbo ọjọ́ Friday, Silas ti jẹ́wọ́. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní Ọ̀gbẹ́ni Silas Adé wà báyìí, tó sì ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó bá obìnrin alárùn ọpọlọ kan sùn tí wọ́n ń pè ní Christian nínú ọ̀kan nínú àwọn ilé àkọ́kù kan tó wà lágbègbè Ìṣẹ̀rí Ọlọ́fin nílùú Ìgàndò níjọba ìbílẹ̀ Ọ̀jọ́ nípínlẹ̀ Èkó. Àwọn ọlọ́pàá ti sọ pé àwọn sì ń ṣèwádìí nípa ẹ̀sùn tí wọ́n fi kan Silas, táwọn sì máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá parí ìwádìí àwọn tán nípa rẹ̀. Aláròye gbọ́ pé kì í ṣègbà àkọ́kọ́ rèé tí Silas, táwọn kan sọ pé iṣẹ́ yahoo ló ń ṣe, ti máa ń bá àwọn obìnrin alárùn ọpọlọ sùn lágbègbè náà kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́ láìpẹ́ yìí. Àwọn ará agbègbè ọ̀hún níbi tí Silas ti fẹ́ bá Christian tó jẹ́ alárùn ọpọlọ náà sùn ni wọ́n ṣàkíyèsí pé ní gbogbo ọjọ́ Friday ni Silas máa ń wá sádùúgbò náà tá a sì bá Christian sùn dáadáa. Bó ti ṣe di ọ̀sẹ̀ tó kọjá yìí tí Silas dé ságbègbè náà làwọn kan ti ń ṣọ́ nígbà tí kò sì mọ̀ pé wọ́n ń ṣọ́ òun rárá. Gbàrà tí Silas ti mú Christian wọnú ilé àkọ́kù kan báyìí ló ti ń bọ́ aṣọ ọrùn ẹ̀ ni wọ́n bá gbá a mú tí wọ́n sì lù ú dáadáa fún aburú tó ń ṣe yìí. Lẹ́yìn náà ni wọ́n fà á láwọn ọlọ́pàá agbègbè náà lọ́wọ́. Lọ́dọ̀ àwọn ọlọ́pàá ní Silas ti jẹ́wọ́ pé lóòótọ́ ni òun máa ń bá àwọn alárùn ọpọlọ sùn ní gbogbo ọjọ́ Friday kó oògùn owó tóun ṣe lè máa búrẹ́kẹ́ sí i. Ó ní oògùn owó kan ni mo ṣe, ìkìlọ̀ kan ṣoṣo tó sì wà fún mi ni pé mo gbọ́dọ̀ máa bá àwọn alárùn ọpọlọ sùn ní gbogbo ọjọ́ Friday bí mo bá fẹ́ kí owó náà máa búrẹ́kẹ́ sí i. Ìṣẹ̀lẹ̀ yìí gan ló mú káwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi sọ pé báwọn ọmọ yahoo ṣe ti ń ṣoògùn owó láti fi dolówó láàrin ìlú kì í ṣohun tó dáa rárá. Wọ́n sọ pé àwọn yóò fojú Silas balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá parí ìwádìí àwọn tán kó lè lọ sọ tẹnu ẹ̀ níwájú adájọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.